Ṣèyí bá ń yọ kí ẹ sókè.
Don't stand. Sit down.
Tó kí ni ewu?
You don't even tell Kofo that you are going.
Ẹ má máa gbé omi sí mi, ṣé ẹ mọ mi?
Mo mú ni. Bí ẹ̀jẹ̀ gbé sísìn ni màá gbé kúrò lọ́wọ́ délé.
Ẹ má máa gbé sínú mọ́tò. Dayọ̀.
Ara tí ọ́fíìsì mo mú ni.
Kí ló ṣe rí?
Ẹ ti sọ fún mi pé ó ṣe kánsà kò ṣe kánsà.
Kí ló tí o dà?
Torí kí ni àwọn nǹkan báyìí.
Gbọ́. Ẹ̀yin ẹ ṣe jù.
Wíwá wíwá wíwá.
Wọ́n bí bàbá ẹ wo bó ṣe wú.
Bye.
Ah, gbogbo àtàwọn nílé mọ́tò yà lè ṣìnà mí mọ́ náà.
Kò sẹ́ni mọ̀nà nù yín. Ẹ bá ti gba báyẹn ti rí kò ní. Ẹ ti rí kéèkì.
A lè sùn lẹ́jà lọ.
Mo láti ẹ̀gbá wọlé gan-an. Mo la máa gbà ń sìn.
Ìjọba gba ọdún ilé yẹn. Báyìí là ń gbàjà rẹ̀.
Ọ̀gá múdi lọ báyìí, kàmúrí lọ báyìí, ókè. Ẹ bá kí dáàdì mọ̀ ṣúkúrù mọ́.
Ẹ mú di wọlé bẹ́ẹ̀. Ẹ ó ti kí wà ń tẹ ẹ tún síwájú.
Tá a bá Ókè, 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 mo ti rí.
Ẹ lọ sí
Òkè máa ń nà ní mọ́tò yìí.
Ókè, mo ti rí.
ẹ ó yẹ yí ìdí báyìí. Ẹ yí.
Ókè, ókè, mo ti rí ọ̀nà.
Ẹ mú báyìí.
Ọ̀dà mọ̀ ṣúkúrù.
Bye.
Bye bye. Ó dàbọ̀ ẹ̀yin lẹ́ṣẹ̀ jù.
Sọ̀rọ̀ yí ẹ̀ ṣe on the 30th.
1 September.
Wọ́n á tẹ̀ sí bọ́ọ̀dù. Akọ̀ fúnṣà sáwọn rẹ́díò, àwọn power house lọ́dà.
Àti palẹ̀ tán.
Wọ́n jẹ́ ṣe ní product kan ẹ̀ kitchen.
Kí ni colour combination ẹ̀ kí?
Okay. Afẹ́ni kọ́ sponsor àbọ̀ kitchen yẹn. Káwọn polówó ẹ̀. So àǹtá àti bá wọn negotiate pẹ̀lú wọn. Wọ́n ní kí sàlẹ̀ host yẹn 500.
Lẹ́yìn máa tó 500.
Àti parọ́ pa àlè host ẹ̀. Àti parọ́. A sọ pé yes. Wọ́n ní pé okay, in that case, pay but
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbà wá ní ọ̀nà bẹ́ẹ̀.
mi ò mọ̀nà yìí o.
Ṣé àti lè dé? Àìsàn.
A lè sọ ǹjẹ́. Wọ́n ní bá máa fún wa ní mọ́tò àwọn mẹ́rin tó máa lùjọ àlọ́jọ́ yẹn ṣá ìyẹn ẹ̀kan. Wọ́n ní pé a ní láti wá defend proposal àtàkọ̀. Pé and again, ibi tá a kọ́ sí proposal fáwọn èèyàn márùn-ún láti ṣe àwọn láìkẹ̀. Mo ní kò lè bá fáwọn láìkẹ̀ kọ́ fún wa lówó.
Mo ní máa wá bí jọ.
Ah,